Ọ̀bọ ìwà ń bẹ̀.
Ó ti sú èmi náà, mo fọlọ́ Ẹ káàsán o.
Ẹ káàsán, ṣẹwà.
Neighbor, neighbor.
Ṣẹwà.
Ní bọ́ ní bọ́ wà á gúnrégé sí i.
Mo fẹ́ disturb yín jàre, ẹ jọ̀ọ́, iná ọ̀dọ̀ wa ó ń ṣẹ́jú, iná yẹn wà kú. Kẹ́kọ̀ọ́ bá mi check ẹ̀ bíbá, ẹ jọ̀ọ́, kẹ́kọ̀ọ́ bá mi touch ẹ̀, bá mi so that ó máa tàn padà, ẹ jọ̀ọ́.
Ok, káàbọ̀ tọ́ọ̀chì náà.
Ẹ bíbá iná ni.
Ok, níbi life wire bí.
Ẹ ilé ẹ jọ̀ọ́.
Ibi báyìí kákan fọwọ́ wáyà.
Ká fọwọ́ mú wa, ká fọwọ́ ru àbí kí náà tí ń bá fi lè tàn.
Kẹ́kọ̀ọ́ tiẹ̀ shake ẹ̀ so that iná yẹn máa tàn padà láti.
Ah, boyfriend rẹ ńkọ́, ẹjọ́ máa ń rọra yín?
Ah, ẹ ó ń jẹun ni, ó ń jẹun lọ́wọ́.
Ẹ tó bá jẹun tán yóò ṣe.
Ìyẹn kẹ̀, yín ò máa gbó, yín ò máa gbó, ọmọ bọ̀tí. Ìyẹn ò gbó.
Ọmọ bọ̀tí lòun kò lè fọwọ́ lọ́nà.
Kò lè fọwọ́, àwa ni ká fọwọ́ lọ́nà. Àwa ni ká fọwọ́ lọ́nà.
Àwa la tàpátá dìde.
Àwa la tẹ̀rọ pọ̀ dìde tá à ní fútọ̀.
Kò tiẹ̀ wá rí bẹ́ẹ̀, kọ́kọ́ bá mi.
Wọ́n yẹn sọ̀rọ̀ ṣùgbọ́n tí sọ̀rọ̀ bí ṣe ń dùn lẹ́nu rẹ̀. Rárá, jẹ́ kí káwá tọ̀ọ̀chì ọpọlọ rẹ̀ gan ní tọ̀ọ̀chì.
Èmi rò pé bó ṣe dá lójú pọpọlọ rẹ náà dá ni.
Ọpọlọ rẹ̀ ó dáa.
Àsọpọlọ lẹ́yìn bí kẹ̀kẹ́ mọ́rúwá ni.
Kẹ̀kẹ́
Ọgọ.
Ó tún fẹnu ọra.
Kò tébù rárá, kíkọ̀ bá mi.
Tẹ́ bá dá kẹ́kàn bá mi, ẹnu yóò kàn. Ewu ní kẹ́kàn bá mi tó sì dùn lẹ́nu yín báwọn. Àwa ni ká fọwọ́ rú náà fún yín tẹ́ ẹ ya wèrè ni.
Bóyá gan ni boyfriend ẹ ti sájà bẹnu náà.
Ọlá kò ó máa ń ṣe, ọlá kó ń jẹun lọ́wọ́, ó máa ń ṣe ńgbà míì náà.
Ẹ sì àjẹrọrùn lè tó fẹ́ jẹ ni. Ẹ ń dúró de kó jẹ tán.
Ó dà bọ̀ ti ya wèrè.
Ó sì rí.
Rọ́bìṣì ni kéèyàn ìdánwò.
Ẹ bọ̀ ẹ̀gbọ́n, kò tébù.
Ẹ gbọ́n orí gbáwó lọ dàrí.
Àwọn ẹgbẹ́ orí bí olòṣì mẹ́jẹ tara ti ṣe mímọ́.
Máa wó lóore mí síwájú ẹ̀yin ilé ẹ̀ ní ẹ̀.
Wo ní bí pálí Indomie.
Olòṣì bó ló ti rásọ Àmọ̀tẹ́kùn.
Aláàbọ̀ làkàyè.
Olòṣì.
Orí bí eégún. Aṣọ wá dàbí ẹ̀kú. Ó bóyá fún pínpínpín.
Àbò orí rẹ̀ ní dàbí àgbà bàdá yìí.
Ó lọ fáwọn ọ̀rá tàrí ni bí ọpọ́n.
Dúró náà sọ owó náà wẹ́dà ni owó ló fọ́ọ̀lù wèrè lójú báyìí.
No, èmi ló pa àwọn snow yẹn ni.